الرحمن الرحيم مالك يوم الدين، والصلاة والسلام الأتمان الأكملان على نبينا محمد وعلى آله وصحابه ومن والاهم بإحسان إلى يوم الدين، وبعد، السلام عليكم ورحمة الله وبركاته. Ẹ̀yìn tí a ti dá ọpẹ́ fún Ọlọ́run, àtọrọ àlékún ìkẹ́ àti ìgẹ̀ fún aṣíwájú wa, ọ̀gá wa, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Kọ́lọ́n kó ṣe àlékún ìyọ́nú rẹ̀ fún àwọn sọ̀hábí ànábì àti gbogbo àwọn mùmìní lọ́kùnrin lóbìnrin tó dúró ti ẹ̀sìn Ọlọ́run ọba bó ti tọ́ àti bí ó ti yẹ. Bẹ̀lọ́n kọ́lọ́n kó jẹ́ kí àánú Ọlọ́run ọba náà kó máa sàn títí tó fi wá kárí àwa náà. Kíra wa kú ìbádà nínú Ramadan, bákan náà kíra wa kú àsìkò ọdún. Abẹ́lọ́n kọ́lọ́n kó gbà lẹ́sìn fún wa, kọ́lọ́n kó jẹ́ kí a ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé àti láàyè pẹ̀lú àlàáfíà ara. A máa tẹ̀síwájú nínú kíkà nínú tírà Jami'u al-Ulum wal-Hikam lil-Imam al-Hafiz Ibn Rajab al-Hanbali rahimahullahu ta'ala. Hadithi tí a kà ní tààtì máa kà lónìí, òun náà ni alhadithu rabi'. Qala al-mu'allif rahimahullahu ta'ala: عن أبي عبد الرحمن عبد الله بن مسعود رضي الله عنه قال: حدثنا رسول الله صلى الله عليه وسلم وهو الصادق المصدوق قال: إن أحدكم يجمع خلقه في بطن أمه 40 يوما نطفة، ثم يكون علقة مثل ذلك، ثم يكون مضغة مثل ذلك، ثم يرسل إليه الملك فينفخ فيه الروح، ويؤمر بأربع كلمات: بكتب رزقه وأجله وعمله وشقي أو سعيد. فوالذي لا إله غيره إن أحدكم ليعمل بعمل أهل الجنة حتى ما يكون بينه وبينها إلا ذراع، فيسبق عليه الكتاب فيعمل بعمل أهل النار فيدخلها. وإن أحدكم ليعمل بعمل أهل النار حتى ما يكون بينه وبينها إلا ذراع، فيسبق عليه الكتاب فيعمل بعمل أهل الجنة فيدخلها. رواه البخاري ومسلم. حديث ولكن نínú كتاب جامع العلوم الحكم، الصحابي الجليل أبو عبد الرحمن عبد الله بن مسعود المخزومي رضي الله تعالى عنه òun ló gba hadithu náà wá. Hadithu yìí ọ̀kan nínú àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀gọ̀ọ̀rọ̀ hadithu yìí tó ń tọ́ka sí ìjẹ́ òjíṣẹ́ ńlá, ìjẹ́ òjíṣẹ́ Ọlọ́run Ànábì Muhammad sallallahu alaihi wasallam òun náà ni. Nínú àwọn hadithu tí ń ṣe àfihàn mu'jizatin nabi sallallahu alaihi wasallam, òun náà ni hadithu yìí wà. Òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wasallam, ẹrú Ọlọ́run, òjíṣẹ́ Ọlọ́run ọba, ẹni tọ́lọ́run bá fi gbogbo tí ń jẹ́ ìmọ̀ tó fi mọ̀. Hadithu yìí ó ń ṣe àlàyé fún wa bí Ọlọ́run ṣe máa ń dá ẹ̀dá ọmọnìyàn láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, láti ìgbà tí ọkọ àti ìyàwó tí wọ́n bá ti ní àṣepọ̀ títí tí ó fi di wípé Ọlọ́run bá fẹ́ ẹ̀mí sí la, títí táwọn ọmọ fi wáyé, títí tó fi padà sí ọ̀dọ̀ Ọlọ́run. Annabi sallallahu alaihi wasallam ó ti sọ hadithu yìí láti nǹkan bí 1,000 ọdún ó lé ní 500 ọdún ó dín díẹ̀. Ṣùgbọ́n lónìí ìmọ̀ ìṣègùn òyìnbó àwọn náà wọ́n wá ń ṣe ọ̀pọ̀lọpọ̀ àǹfààní látara lórí àwọn hadithu yìí tó jíṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wasallam yìí tó sọ. Hadithu náà lọ bá wípé An Abi Abdurrahman Abdullahi bin Mas'ud al-Makhzumi radiyallahu ta'ala anhu, ọ̀kan lára àwọn àgbà sàábì òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wasallam, èyí tí a mọ̀ sí Abu Abdurrahman Abdullahi bin Mas'ud, òun ló gba hadithu yìí wá. Nú àwọn àgbà sàábì ni tó sọ wípé ní gbogbo ìrìn àjò lílọ bíbọ̀ òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wasallam kò yọ́lẹ̀. Òun náà sì gba ọ̀pọ̀lọpọ̀ hadithu wá látọ̀dọ̀ òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wasallam. Àwọn hadithu gbà wá wọ́n ń súnmọ́ 840 hadith ní ìtọ́rí Abdullahi bin Mas'ud gbà wá látọ̀dọ̀ Ànábì sallallahu alaihi wasallam. Àwọn èyí tó lé ní 60 nínú àwọn hadithu yìí, Imam Bukhari àti Mùsùlùmí gbà wá. Ń bẹ nínú wọn èyí tó sọ wípé ní wọ́n jọ panu pọ̀ gbà wá pẹ̀lú gbólóhùn kan látọ̀dọ̀ àáfàá kan náà gẹ́gẹ́ bí hadith tá a fẹ́ kà yìí. Ń sùn bẹ nínú wọn tó sọ pé ní wọ́n gbà wá látọ̀dọ̀ àáfàá tó yàtọ̀ tàbí pẹ̀lú gbólóhùn yìí tí ó yàtọ̀. Kódà hadith yìí náà ó tún wà lára rẹ̀. Yìí ni pé Imam Bukhari àti Mùsùlùmí wọ́n panu pọ̀ lórí àwọn gbólóhùn hadith yìí, wọ́n sì tún gba àwọn gbólóhùn míì wá ní ìtúsọ yìí pé níta bá wọnú Bukhari yóò yàtọ̀ sí èyí tó wà nínú Mùsùlùmí, ṣùgbọ́n hadith kan náà ni. Ibn Mas'ud ní wípé ní haddathana Rasulullah sallallahu alaihi wasallam, òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wasallam ó bá wọn sọ̀rọ̀. Yìí ni pé kìí ṣe yí pé ní ó gbọ́ látọ̀dọ̀ ẹnìkan kọ́, òun gangan wà nínú ìjòkó tó jíṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wasallam tó ti kọ́ wọn ní hadith yìí, tó túmọ̀ sí pé lára àwọn ọ̀nà èyí tó pọ̀ táwọn onímọ̀ hadith yìí máa fi ń sọ wípé hadith yìí lẹ́sẹ̀ ńlẹ̀ òun náà ni ó gbọ́ látọ̀dọ̀ Ànábì sallallahu alaihi wasallam. Ó ní haddathana Rasulullah sallallahu alaihi wasallam, ó ń ṣe Ọlọ́run ọba ó sọ fún wa, ó bá wa sọ̀rọ̀. Wa huwa as-sadiqu al-masduq, ẹni tí sì máa sòdodo ni, ẹni tó sọ wípé ní dandan ni ká gbà wípé ní tó bá wí òdodo ni. Nínú àwọn èyí tí a gbọ́dọ̀ gbà lódodo òun náà ni hadithu yìí náà. Annabi sallallahu alaihi wasallam ní pé ní inna ahadakum yujma khalquhu fi batni ummihi arba'ina yawman nutfa, pé dájúdájú gbogbo ẹ̀dá ọmọnìyàn nínú bani ádámà, nínú àwọn ọmọ ànábì ádámà alayhi salatu wassalam, yálà ọkùnrin ní o àbóbìnrin, èyí tó gbọ́ Ọlọ́run bá gbọ́ nínú wọn àbí tí ò gbọ́ Ọlọ́run bá gbọ́, ẹnì kọ̀ọ̀kan wọn, ànábì ní pé a ṣe ìkójọ ìẹ̀dá rẹ̀, ìkójọ ìjọmọnìyàn rẹ̀ nínú ìyá rẹ̀ ní àwọn ìpele ìpele kọ̀ọ̀kan, ìpele kọ̀ọ̀kan. Àmọ́ ìpele kọ̀ọ̀kan wá ń jẹ́ 40 ọjọ́, ní pé oṣù kan àtijọ́ 10 ní àwọn ìpele wọ̀nyí. Ìpele àkọ́kọ́ nínú ìkójọ ìjẹmọ ẹ̀dá ènìyàn òun náà ni yóò wà ní notfa, yóò wà ní àtọ̀ fún odidi 40 ọjọ́ nínú màmá rẹ̀. Ìpele ẹlẹ́ẹ̀kejì, Ànábì ní pé thumma yakunu alaqatan mithla dhalik, lẹ́yìn náà yóò wá di ẹ̀jẹ̀ kíkí níye irú ọjọ́ yìí náà, yìí ni pé ní fún ànádà 40 ọjọ́ míì, fún 40 ọjọ́ míì tí ó máa di 80 ọjọ́, 80 days. Qala thumma yakunu mudghatan mithla dhalik, nípele ẹlẹ́ẹ̀kẹta, ní 40 ọjọ́ ẹlẹ́ẹ̀kẹta yóò wá di déédéé bá sí ẹran nínú màmá rẹ̀. Lẹ́yìn ìpele ẹlẹ́ẹ̀kẹta yìí, thumma yursalu ilayhi al-malak, Ànábì ní pé lẹ́yìn 40 ọjọ́ ẹlẹ́ẹ̀kẹta yìí tí ó máa ṣe 120 days nínú màmá rẹ̀, lẹ́yìn náà Ọlọ́run wá rán al-malaku, ìnípẹ̀ ọ̀kan lára àwọn màláíkà tọ́lọ́run fi ti ìdẹ́dà, Ọlọ́run wá rán sí fayunfakhu fihi ruh. Lẹ́yìn 40 ọjọ́ ẹlẹ́ẹ̀kẹta wọ́n wá fẹ́ ẹ̀mí sí i la, tó túmọ̀ sí pé ní 40 ọjọ́ alákọ̀ọ́kọ́, ìkejì àti kẹta kò ní tíì sí ẹ̀mí. Tó bá di lẹ́yìn 40 ọjọ́ ẹlẹ́ẹ̀kẹta, Ọlọ́run wá rán màláíkà pé kó lọ fẹ́ ẹ̀mí sí i la. Àkọ́kọ́ nù.
Lẹ́lẹ́ẹ̀kejì, wa yu'maru bi arba'i kalimatin, tí ń bá ti ń lọ tí wọ́n ní kó lọ fẹ́mi sí i láwọn, ó tún wá pa á láṣẹ nǹkan míì náà pé kó sì wọ́n pa láṣẹ nǹkan mẹ́rin tí ó ṣe. Àkọ́kọ́ nínú àwọn nǹkan mẹ́rin yìí ní kẹ́tìbí rísíkì yìí, ọmọ tí ń bẹ nínú ìyá rẹ̀ lẹ́yìn ìgbà tó ti pé 120 days, wọ́n wà ní pé kí wọ́n kọ àrísìkí rẹ̀ látijọ́ náà. Ẹlẹ́ẹ̀kejì, wà ájálì yìí, kódà nígbà gan ni wọ́n ti ṣe àgbékalẹ̀, wọ́n ti kọ ájàlí rẹ̀ kalẹ̀. Yìí ni pé lifespan rẹ̀, iye ọjọ́ tí ó lò láyé, wọ́n ti kọ kalẹ̀ nígbà tó ti di ọmọ, lẹ́yìn ìgbà tó ti di ọmọ 120 days nínú ìyá rẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta, wà ámàlìhì, kí ni ó gbélé ayé ṣe, dáadáa ni àbí ìkejì, irúṣẹ́ wo ni ó máa ṣe nígbà yìí wọ́n ti kọ kalẹ̀. Bákan náà ẹlẹ́ẹ̀kẹrin, wa shaqiyyun aw sa'id, Ọlọ́run kò sọ wà níbẹ̀. Yálà èèyàn ránunràun, olórí ibú èèyàn ni ó jẹ́ láyé ni àbí yóò jẹ́ olórí ire èèyàn. Lẹ́yìn ìgbà tó ti di 120 days nínú màmá rẹ̀, ìgbà náà ni gbogbo eléyìí ó ti wà nínú àkọọ́lẹ̀. So eléyìí lára àwọn marahilu al-qada wal-qadar ló wà, àbí al-qadar wal-qada. Gẹ́gẹ́ bá a sọ fún ayé pé ní al-ilmu thumma al-kitaba thumma at-taqdir thumma al-qada. Àkọ́kọ́ náà ó ti wà nínú ìmọ̀ Ọlọ́run ọba nígbà tó ti pẹ́ tipẹ́ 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 tipẹ́, ó ti wà nínú ìmọ̀ Ọlọ́run ọba. Lẹ́yìn náà al-kitaba, eléyìí ní marhala ẹlẹ́ẹ̀kejì. Lẹ́yìn náà yóò wá kó màṣíà. Nígbà tọ́lọ́run ti kọ́ tán, ó wá kó kọ́lọ́run kó fẹ́ kó ṣẹlẹ̀ bó ṣe kọ́. Ọwọ́ Ọlọ́run ọba ó lè change rẹ̀. Ẹni tọ́lọ́run sọ wípé bóyá olórí ibú ni ó jẹ́ ni, ó pọ́sibú kọ́lọ́run kó change rẹ̀ kó sọdọ̀ olórí ire. Ìchange ẹ̀ gan ara oríire ló wà. Àbẹ̀lọ́n kọ́ ẹ pé ní tọ́lọ́run ti kọ́ máa wà ní oríire, kọ́lọ́run kó sì ti gba ọ̀kà lẹ́bẹ̀ẹ́. Lẹ́yìn náà níwà kó marhala ẹlẹ́ẹ̀kẹta náà, marahilu alqadar walqada, òun náà ní alqada. Ìkọ̀dọ́wò ní bá wá ń ṣẹlẹ̀, àwòsẹ̀sẹ̀ máa wá rí. Àmọ́ ń táwà wá ń rí lónìí fápèjúwe, ó ti wà nínú àkọọ́lẹ̀ Ọlọ́run ọba, kódà kọ́lọ́run tó dá gbogbo tí ó dá bí khamsin alfasana, pẹ̀lú ntótó 50,000 ọdún. Àmọ́ àwọn marahilu yóò máa wá wá lẹ́yìn ní sísẹ̀ntẹ̀lé. Nígbà tó wá ń ṣẹlẹ̀ tán, òun làwọn ń pè ní àkọọ́lẹ̀ ni. Ó ti máa pè ní àkọọ́lẹ̀ tá ń pè ní alqada. Alqada ò ní almarhalatu ar-rabi'atu wal-akhira min alqadar. Anabi sallallahu alaihi wasallam tó tẹ̀síwájú ní pé fawalladhi la ilaha ghayru, òun fi ẹni tí ò sí ẹlòmíì tá a máa ń jọ́sìn fún àyàfò náà. Anabi lòun fi irú ẹni bẹ́ẹ̀ òun fi búra. Anabi fẹ́ sọ ìtumọ̀ sallallahu alaihi wasallam ìpele ẹlẹ́ẹ̀kẹrin inú àwọn nǹkan mẹ́rin, inú àwọn gbólóhùn mẹ́rin tọ́lọ́run bá pa màláíkà láṣẹ kó kọ. Anabi ní pé sallallahu alaihi wasallam, inna ahadakum la ya'malu bi'amali ahli jannati hatta ma yakunu baynahu wa baynaha illa dhira' fayasbiqu alayhi alkitabu fayamalu bi'amali ahli an-nar fayadkhulaha. Ń bẹnu àwọn ọmọ ẹ̀dẹ́ ènìyàn tó yẹ pé nígbà tí wọ́n bá ti bí, yóò máa ṣiṣẹ́ dáadáa, ẹ̀ á máa rí níbi tó dáa, bí àyè tó dáa láti máa rí iṣẹ́ rí, ọ̀rọ̀ rí ni yóò máa sọ, títí tí ó fi wá di wípé ntí ó kù òun, ntí ó kù láàárín rẹ̀ sí ìgbà tí àjàlè rẹ̀ ó kò ní ju déédéé ìgbọ́n kan lọ. Déédéé ìgbọ́n kan, àwọn àfáà ní wípé bá di ti bó ṣe wí inú. Àmọ́ kí ni tẹ̀kìlú rẹ̀ pàápàá rẹ̀, ṣé a mẹ́ṣọ̀ rẹ̀ pẹ̀lú ìwọ̀n nǹkan òṣùwọ̀n ní tá ń pè dìde rúlà kan ní àbí dìde kan eléyìí wọn, àwọn àfáà ní wípé èyí tó dáa jù ní ká má tó bá wọn. Ó lè ṣe déédéé ọjọ́ kan, ó lè ju ọjọ́ kan lọ, ó sì lè má tó, kódà ó lè ṣe déédéé ọdún kan, torí pé ọjọ́ kan lọ́dọ̀ Ọlọ́run ọba, Ọlọ́run ọba nìkan ló mọ iye tó tó. So àmọ́ nǹkan àfihàn àfihàn kọ́ yíwa ni pé ní ẹlòmíì ò máa ṣiṣẹ́ dáadáa bọ̀ láti gbà tó ti pẹ́. So àmọ́ tíra tá a kọ fún Láti ìgbà tó ti wà nínú ìyá rẹ̀ tí ò tí ì ju ọmọ 120 days lọ, yóò bá kò lórí ẹ̀. Bá rí pé ní yóò bá ní tí èsì tẹ́lẹ̀tẹ́lẹ̀, yóò bá bẹ̀rẹ̀ rẹ̀. So ráhùn ráhùn tí ò ti bò níwà látijọ́ yìí, yóò máa bò níwà. Wọn làwọn àgbàlagbà máa ń pè ní àdàgbà yọwọ́kọ́wọ́. Ọlọ́run kọ́dà kó máa fi ṣàdánwò fún wa. Bákan náà ní òdì Ànábì sọ̀rọ̀ sálá ní pé yóò máa wá hùwà ọmọ náà, yóò wá kú lórí ọmọ náà, fayadkhulaha, yóò sì wọ̀ náà. Lódì kejì, wa inna ahadakum la ya'malu bi amali ahli an-nari. Àmẹ́lòmíì ìwà Abú ni ó ti máa wò bọ̀ ní ìtó pọ̀ rẹ́gẹ́dẹ́, ìwàkíwà, ìwà tí ó da, àwọn òbí náà wọ́n sọ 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 sọ, yóò ti sú wọn. Hatta ma yakunu baynahu wa baynaha, títọ́ fi di pé ní tí ó kù láàárín òun àti iná kò nújù kékeré ní báyìí lọ. Fayasbiqu alayhi alkitab, tíra tí wọ́n ti kọjọ́ òun láti gbà tó ti wà nù ya rẹ̀ ní ọba tó kò lé lórí. Fayamalu bi amali ahli jannati fayadkhulaha, yóò bá yí padà. Gbogbo àwọn yóò bá máa sọ pé àmàdúpẹ́ fọ́lọ́wọ́n ọba, àbílágbájá náà kọ́ ni òun náà ni. Ẹni tó ṣe pé tẹ́lẹ̀ tẹ́lẹ̀ gbogbo ilé ọtí ni, gbogbo ilé aṣẹ́wó ni ẹ bá ń bẹ̀, wọn bá náà ń dáná yóò wà ń bẹ̀, wọn bá náà pààyàn yóò wà ń bẹ̀, òun náà wá di Ọlọ́run wá change yóò wá yí padà, yóò máa wá wọ ọmọ àlìjánná. Ànábì sọ̀rọ̀ sára ní pé ní fayadkhulaha, yóò bá wọ àlìjánná náà. Rawahu al-Bukhari wa Muslim. Hadith taka yìí Bukhari àti Musulmi ọ̀nà gbà wá. Ìtumọ̀ rẹ̀ ní ògiri òun náà nù. A máa wá ka hadith yìí ní sísẹ̀ntẹ̀lé gẹ́gẹ́ bí ìmáàmù Ibn Rajab al-Hanbali bó ṣe ṣe ìtumọ̀ rẹ̀ nínú tírà rẹ̀. Àkọ́kọ́ nínú gbólóhùn ní pé ní inna ahadakum yujma'u khalquhu fi batni ummihi. Jam'ul khalqi, Ibn Mas'ud radiyallahu ta'ala anhu tó gba àdíthì gangan fún ra ìwá, òun náà sọ túmọ̀ rẹ̀ wípé kínú túmọ̀ jam'ul khalq tàbá ní pé wọ́n kó jọ, wọ́n kó ìṣẹ̀dá ọmọ èèyàn jọ sínú màmá rẹ̀ ní odidi arba'ina yawman, odidi 40 ọjọ́. Ibn Mas'ud gbà wá nínú ẹgbà wá àbẹ́gbà wá látọ̀dọ̀ rẹ̀ wípé radiyallahu ta'ala anhu pé inna nutfata idha waqa'at fi ar-rahimi tarat fi kulli sha'ratin wa dhafrin, pé ọkọ ìyàwó, ọkọ àti ìyàwó tán bá ti ní àsìkò ní tiwọn tí ọkọ rìlísì tí ó rìlísì, Ibn Mas'ud ní pé nutfa tí ọkọ pòdúsì sínú ìyàwó rẹ̀ yóò wá fọ́nká tó bá ti dénú rọ́hìmù tán, tó ti dénú àpò ẹ̀bí tán, yóò wá fọ́nká sára ìyàwó òun. Gbogbo tí ń jẹ́ páàtì rẹ̀, yálà ọ̀rọ̀kò ní kásá ní àbẹ́jẹ̀ ní hátà omi dérí èékánná, gbogbo ẹ̀ ní spam yóò tọ́ọ̀ṣì lára obìnrin. Fatamkusu arba'ina yawman, bí ó ṣe wà nára obìnrin nù ní 40 ọjọ́ ní àtọ̀, ní pé kò ní stable, gbogbo ara ni ó wà. Thumma tanhadiru fi rahim, lẹ́yìn náà yóò sì padà wá sẹ́tù sí inú àpò ẹ̀bí. Fatakunu alaqa, yóò wá di ẹ̀jẹ̀, yóò wá di ẹ̀jẹ̀ kíkì. Tó túmọ̀ sí pé ní gbogbo ìrìn àjò tó ti rìn láàárín 40 ọjọ́ yìí, òun yóò mú látara omi, yóò mú látara ẹ̀jẹ̀, yóò mú látara oríṣiríṣiríṣiríṣi, yóò sì afábọ̀ sínú rahim, yóò wá dúró níbẹ̀ ní ẹ̀jẹ̀ kíkì. Qala fadhalika jam'uha, ìtumọ̀ inna ahadakum yujma'u khalquhu fi batni ummihi, ọ̀nà ìtumọ̀ rẹ̀ nù. Wa ruwiya tafsiru jam'u marfu'an bimanin akhar, èyí tá kọ́kọ́ kan tafsiru tí Ibn Mas'ud fún ara rẹ̀ nù, èyí tá ń pè ní athar. Imam Tabarani radiyallahu, Imam Tabarani rahimahullah rahmatan wasi'a wa Ibn Mandah fi kitabi at-Tawhid. Imam Tabarani òun náà tún wá gba hadithu míì wá nínú tírà rẹ̀ tá ń pè ní al-Mu'jamu al-Awsat. Imam Tabarani ní ma'ájìm mẹ́ta, ó ní al-Mu'jamu al-Kabir wal-Mu'jamu al-Saghir wal-Mu'jamu al-Awsat. Mu'jamu yìí ni pé encyclopedia, tírà tó kó ọ̀pọ̀lọpọ̀ àdéhìí sínú, ó ní èyí tó tóbi, ó ní èyí tí tó moderate, ó sì ní tó kéré.
Bẹ́ẹ̀ náà ni al-Imam Ibn Manda, ọ̀kan lára àwọn sálàfù náà ló náà ó ṣe tíra tá ń pè ní Kitabu Tawhid. Òun náà gba hadithu yìí wá, sorry, ó gba hadithu tí ń ṣàlàyé ma ma'na jamul khalqi, kí ni ìtumọ̀ ìkó ìṣẹ̀dá ọmọ ènìyàn jọ sínú màmá rẹ̀. Hadithu eléyìí wọn hadithu Malik ibn Huwayrith radiyallahu ta'ala anhu. Anna an-nabiy sallallahu alaihi wasallam qala inna Allah ta'ala idha arada khalqa 'abdin, pé tọ́lọ́ bá fẹ́ dá ẹ̀dá kan náà àwọn ẹ̀dá rẹ̀, fajama'a ar-rajul mar'ata, tí ọkọ ìyàwó sì súnmọ́ ìyàwó rẹ̀, tọ́ra ma'uhu fi kulli 'araqin wa 'adwin minha, spam tó bá rìlíìsì sára ìyàwó, gbogbo ara ìyàwó ni ó tọ́ọ̀ṣì pátápátá, gbogbo tí ń jẹ́ páàtì ara rẹ̀ ni ó tẹ̀sí, òun ni spam ó tẹ̀sí. Fa idha kana yawm as-sabi' jama'ahu Allahu ta'ala, tó bá wá di ọjọ́ ẹlẹ́ẹ̀keje nínú píríọ̀dù 40 ọjọ́ tí ó fi jẹ́ àtọ̀ yìí ni pé ọjọ́ ẹlẹ́ẹ̀keje rẹ̀ Ọlọ́run wá sí ẹ̀mọ́ wá kó jọ. Thumma ahdarahu fi kulli arqin lahu duna, thumma ahdarahu fi kulli arqin lahu duna Adam. So Ọlọ́run ọba yìí sì tún wá kó lẹ́yìn 40 ọjọ́ yóò tó wá bẹ̀rẹ̀ processing míì, àmọ́ Ádámà nìkan ni ò rí bẹ́ẹ̀, because Ọlọ́run ọba dá Ádámà látara tòrọ́ọ̀bì ni ó sì dá látara kún fàyàkún. Ọlọ́run ní wípé àníṣọ̀rọ̀ sálà wá ń rí fáì pé ntọ́lọ̀ bá gbà lérò pẹ̀lú fi ayi suratin ma sha'a rakkabaka, nígbà tọ́lọ́run bá ń tí ń ṣe mánù fún ọmọ ẹ̀dẹ́ ènìyàn kẹ́ni kálukú wòye sí rárá rẹ̀. Tani pé nígbà òun lẹ́yìn ọjọ́ keje òun Ọlọ́run ṣe wá pa gbogbo ẹ̀ pọ̀ tó ní súrà tó bá gbọ́ Ọlọ́run bá kó bí ó ṣe rí. Qala Ibn Manda, Ibn Manda ta ní pọ̀ kan lára àwọn àfáà tó gba hadith sọ wípé ní isnaduhu muttasil, isnadu hadith eléyìí isnadu tí tó fẹsẹ̀ rinlẹ̀ ni ala rasmi Isa wa Nasa'i wa ghayrihima, nínú òṣùwọ̀n ìgbà hadith wa tí ìmáàmù Tirmidhi àbí Isa Tirmidhi àti Nasa'i táwọn gbé kalẹ̀, tó túmọ̀ sí pé ní hadith yìí hadith tó tẹ́tù lálàáfíà ni, hadith tó ní ẹsẹ̀ ńlẹ̀ ni. Eléyìí náà ń ṣàlàyé ìtumọ̀ jamul khalqi ní arba'ina yawma àkọ́kọ́, ní 40 ọjọ́ àkọ́kọ́. Hadithu míì tún wá lẹ́yìn hadithu ti Malik bin Huwayrith yìí sọ wípé ní Ànábì sallallahu alaihi wasallam sọ wípé ní nígbà tí wọ́n bí bóò ni Ọlọ́run sì máa ń dá ẹ̀dá mimma yakunu waladuk, látara bó ni ọmọ tí máa ń wá. Àwọn àkàtún bí wípé ní mimma yakunu ṣàbà, pé jíjọra ẹni, kọ́mọ ó jọ bàbá àbí kọ́mọ ó jọ ìyá, níbo ní ti máa ń wá. Ànábì sallallahu alaihi wasallam sọ wípé ní la yaqulanna ahadukum kadha, ẹnìkan kan mọ́ wíbá mọ́ o, pété àmọ́ wípé ní ọ̀lẹ́ tí ẹ̀ ní ó là mọ́lẹ̀ àbí kí ló bí ọkùnrin ní obìnrin ní. So eléyìí ń pé la yaqulanna ahadukum kadha inna nutfata, àtọ̀tẹ́ rí idha istaqarrat fi rahim, tó bá ti wọnú àpò ẹ̀bí tán, ahdaraha Allahu kulla nasabin baynaha wa bayna Adam. Ọlọ́run ọba yóò gbogbo tí ń jẹ́ ẹ̀dá ọmọ ènìyàn tọ́lọ́run bá bá dá láti láàrin òun ìtọ́lọ́run bá ń ṣẹ̀dá ẹ̀ lọ́wọ́ òun títí di Adam, lọ́lọ́run lè ní kó tírèsì lọ, kò sẹ́ni tí ò lè tọ̀ lọ. Wa amma qara'ta hadhihi al-aya, Ànábì ní pé ẹ̀ẹ̀ka gbólóhùn Ọlọ́run bá sọ pé ní fi ayi suratin ma sha'a rakkabak, Ọlọ́run ọba tó ṣẹ̀dá wa ní bó ṣe wù ú, ní déédéé bó ṣe wù ú. So Suratul Anfal ní Infitar àyà ẹlẹ́ẹ̀kẹjọ. Ìtumọ̀ eléyìí ni pé fi ayi surati ma sha'a rakkaba, bọ́lọ̀ ṣe rakkaba bó ṣe compose wa ni pé ẹ ṣàkàlàkà bọ́lọ̀ ṣe bó ṣe yàwòrán ọmọ ẹ̀dẹ́ ènìyàn sí inú àpò ẹ̀bí màmá rẹ̀. Ìmáàmù Ibn Hajar ó tún sọ àwọn ọ̀pọ̀lọpọ̀ hadithu míì tí ń túmọ̀ sí tí ń túmọ̀ arba'ina, tí ń túmọ̀ ìjẹ́ nutfa ọmọ nínú arba'ina àkọ́kọ́ yìí. Ṣùgbọ́n àwọn ìta àti kàṣíwájú yóò ṣàlàyé àbí àti gbọ́ yé kí ni túmọ̀ jamu khalqi. So Ṣùgbọ́n hadith ta kàtí ìtàn, hadith ta kàtí yìí ní sàtà wípé ní hadith ti Jarir ibn Abi Hatim, hadith eléyìí sanadu rẹ̀ lẹ, sanadu sọ̀rọ̀ sọ fún wa wípé ní ọmọ máa ń tọ́ ìran, sanadu rẹ̀ gẹ́gẹ́ fúnra rẹ̀ ó lẹ̀. Àmọ́ hadith kan náà tún wà tó sọ pé hadith yóò jẹ́ kí ìtumọ̀ ìta kàsíwájú yóò fún ní agbára. Ẹnìkan lọ bá ní sọ̀rọ̀ sọ́là ní àwọn àrọ́bí Lárúbáwá oko, ó lọ kọ̀m̀plé wípé ọmọ tíyàwó òun bí, pé òun àtìyàwó òun àwọ̀ àwọn àwọ̀ Lárúbáwá ni àwọ̀ àwọn, ìní pé àwọ̀ aláwọ̀ funfun táwọn Yorùbá máa ń pè ní aláwọ̀ funfun. Àmọ́gbà tíyàwó bí ma, ọmọ tíyàwó bí aswadu ni, aláwọ̀ dúdú bí aláwọ̀ bí Áfíríkà òní ọmọ tíyàwó bí. Ọkọ bá lè bá Anabi sallallahu alaihi wasallam wípé ní ntọ́ máa rí ní rẹ̀ òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wasallam, lẹ́ni tó fẹ́ àwọn àfáà ní wípé ó sáà kẹ́fìn ìyàwó rẹ̀ dín ní kúkúrú, ó kẹ́fìn ìyàwó rẹ̀, ó sì fẹ́ kọ ọmọ tíyàwó bí pé kìí ṣe ọmọ tòun lórí kọ́lọ̀, pé ẹ̀rí rẹ̀ náà ní pé àti gbọ́ àtìyá àti bàbá ìkíní kejì kò sí dúdú nù wa, ìwọ ṣe wá bí dúdú mo lọ ti gbé wá. So ó fẹ́ máa kẹfẹ́ bígbà tó sọ pé ní ìyàwó yìí ṣe àṣemáṣe, bẹ́ẹ̀ sì ni ìyàwó ò ṣe àṣemáṣe. Ànábì sallallahu alaihi wasallam rí pé bárakùnrin yìí ṣe wá sẹ́mà gbogbo anára bí ó ṣe rí, àfi kánà sallallahu alaihi wasallam kó bá a sọ̀rọ̀ ní déédéé ntí làákàyè rẹ̀ ó lè gbọ́yé, tí ó sì gbà pé lórí òdò nǹkan tánábì wí ni sallallahu alaihi wasallam. Anábì wá bí wípé Lárúbáwá oko ni ó ní bẹ́ẹ̀ ni, ó dá mi lójú wípé òun sin ràkúnmí, àwọn oníbẹ̀ ni òun sin ràkúnmí tó pọ̀. Anábì wá bí pé sallallahu alaihi wasallam kí ni àwọ̀ ràkúnmí rẹ̀? Ó ní pé áwòrán ni, pé yìí ni pé èyí tó ní aláwọ̀ kàlákìní, kò pupa kò sì funfun gbòò. Anábì wá tó bí sallallahu alaihi wasallam wípé ní àfíhà humrun, ǹjẹ́ pupa ń bẹ nù wọn bí? Ìtọ́ pé ní àwọ̀ rẹ̀ pupa gbòò, àwọn oníbẹ̀ ní ń bẹ nù wọn. Ànábì sallallahu alaihi wasallam bí wípé ní èyí tó yàtọ̀ sáwọn tó kù tí ò jọ nú àwọn tó pọ̀, tí ò jọ mọ́ lòún ti wá. Wọ́n wáyé pé experience mọ̀ yí pé a máa wá bẹ́ẹ̀. Ó wá ní pé la'allahu naza'ahu 'irqun, pé bóyá èyí tó yàtọ̀ sáwọn tó kù nú àwọn ọmọ ràkúnmí òun, bóyá òun tọ ìran ni, bóyá ó tọ ìran, bóyá ń bẹ nú àwọn ìyá àyá ìyá àyá ràkúnmí yìí táwọ̀ rẹ̀ rí bẹ́ẹ̀. Anábì ni pé ṣé a máa rí bẹ́ẹ̀, a máa wá bẹ́ẹ̀? Ó ní a máa wá bẹ́ẹ̀ nínú ràkúnmí. Anábì ni pé fala'alla naza'a ibnaka 'irqun sallallahu alayhi wa sallam. So àwọn àfáà even nínú àwọn tá máa ń ṣe ìpèpè lọ sójú ọ̀nà Ọlọ́run ọba, atharu kan bẹ tí Imam Ali bá wà radiyallahu ta'ala anhu pé ní hadithu nasa ala qadri uqulihim, tẹ́ bá bá wọn èèyàn sọ̀rọ̀, ẹ bá wọn sọ̀rọ̀ ní level intelligence wọn, in tí wọ́n bá gbọ́yé ní ẹ fi bá wọn sọ̀rọ̀, in tí wọ́n bá ní gbọ́yé má bá wọn sọ̀rọ̀. Aturiduna an yukadhaba Allahu wa rasuluhu, ṣé ẹ fẹ́ káwọn èèyàn ká máa pe Ọlọ́run àtòjíṣẹ́ rẹ̀ ní lópùrọ́ ni? Ẹni tí stéèjì rẹ̀ ò tí ì débi kẹ́ máa sọ̀rọ̀ albarisakò fún, ẹ má ti gbé débẹ̀ fún. Ẹ kọ́kọ́ kọ́ ní wípé ní kí ni túmọ̀ la ilaha illallah kó mọ̀ yìí ná, tó bá wá kó ń bẹ́ẹ̀ á máa wá ṣe on the basis of graduality. Ẹ wo bí táwọn sọ̀rọ̀ sálà mo sì gbé arákùnrin yìí lọ, ìbàtà náà bí wá wí fún bẹ́ẹ̀ radiyallahu ta'ala anhu, kódà kò yà nábì ní òun gángbà pé ní yes, o lè rí bẹ́ẹ̀ lóòótọ́, tó mú rí bẹ́ẹ̀ níbi ràkúnmí, o lè rí bẹ́ẹ̀ nu ọmọ èdè ènìyàn náà. So ó sì pẹ̀yìn dànù. Níta fẹ́ lò ní wípé ẹ̀rí pé hadithu yìí ń sọpọ́tì wípé ọmọ lè tọ́ ìran, ìran sì ní kò lópin gbà pé gbogbo wa náà min ibn Adam, gbogbo wa náà ọmọ Adam ní ibn Adam ní gbogbo wa nunsabu ila Adam alayhi salatu wa salam náà ni sọjọ́ pé ọmọ lè tọ́ ìran. So láti sọ pé ní hadithu eléyìí tí àrọ́bì ó sọpọ́tì hadithu Jariri tí akàtà even though báyẹ̀ pé ní sanadu ti tiẹ̀ fúnra rẹ̀ ó lẹ̀. A ní ka àwọn àhàdíthù míì mọ́ tí Imam Ibn Hajar tó gbà wá nínú tírà yìí. Àmọ́ tó jẹ́ ká kàwọn tá a ti kà náà ni wípé àwọn àlàyé kan Yóò padà wá lórí àwọn stages wọ̀nyí mẹ́tẹ̀ẹ̀ta, 40 40 40 days ní 120 days. Nínú àwọn àlàyé òun náà ni masala tí Imam Ibn Hajar, Ibn Rajab tó dárúkọ, òun náà ni masala al-azlu. Al-azlu ni kí ọkọ ìyàwó tó bá fẹ́ tó àti ìyàwó rẹ̀ tán bá ní àṣepọ̀, kó má rìlíìsì sí nínú rọ́hìmù ìyàwó rẹ̀. Ní pé tó bá kù díẹ̀ pé kó rìlíìsì, yóò dìde kó lọ́dọ̀ lára ìyàwó ẹ̀, yóò wá rìlíìsì sí ìta. Tí yíò according to hadith Ibn Mas'ud mi sọ pé ní kunna na'zilu wal Qur'an yanzilu walau kana shay'an yunha anhu wala nuhina anhu. Pé láyé Ànábì sallallahu alaihi wasallam, ó kọ́mọ̀ láàárín àtàwọn jẹ́ mùsùlùmí sàábé káwọn máa ṣe azilu yìí nípa azilu ni pé wọn ò ní rí sára ìyàwó wọn. Wal Qur'an yanzilu, lásìkò tí Qur'an sì ń sọ̀kalẹ̀ ni. Lóòótọ́ àwọn kìí ṣe pé àwọn sọ fún Ànábì sallallahu alaihi wasallam lélẹ́yìn. Mo fẹ́ ká pé ní hadith mi tó ń wá tó yẹ pé wọ́n padà lé bí Ànábì sallallahu alaihi wasallam wípé ní táwọn máa ń ṣe ní o. Àmọ́ kó tó dìgbà wọn, Ibn Mas'ud sọ eléyìí fún wa pé tó bá ṣe wípé ní azilu òótọ́ ni pé kéèyàn máa rìlíìsì ní outside the vagina ìyàwó ẹ̀ ò bá tọ́ ni, pé Kùránì kò bá tún náà sírí àwọn. Bẹ́ẹ̀ sì Kùránì ò sì tún náà sírí wọn, tó túnmọ̀ sí pé ní òótọ́ nù. Hadithu kanu nínú azilu, àmì picture kanu nínú picture azilu yìí ni pé kọ́kọ́ wọlé sí ara ìyàwó rẹ̀, àmọ́ tó bá dásìkò tí ó rìlíìsì kó jáde, àbí kó tẹ̀ mọ́ wọlé. Eléyìí wọ́n máa ń pè ní al-mufakhadha, ni pé kí ìyàwó kó tábàntọ́ àtọkọ bá ń ṣe, instead tí ọkọ fi jẹ́ kí tí ó wọlé sára rẹ̀ gangan, kò ní wọlé sára, yóò kàn wà láàárín ìtàn ìyàwó rẹ̀, láàárín ìtàn méjèèjì. In tí ó ṣe nígbà tó bá wọlé náà ni ó ṣe nígbà tí ó bá wà ní àárín ìtàn rẹ̀ méjèèjì. Gbogbo eléyìí lára àwọn method tí wọ́n fi ń lò láti distance ọmọ bíbí ni pé tí wọn ò bá fẹ́ kí ìbímọ lé máa kó constant, kó tẹ̀léra wọn ní sẹ́ńtẹ̀lé tó ọkùnrin àti obìnrin náà sì ní tó láti wọ́n gbọ́dọ̀ satisfy ara wọn. Lára àwọn method tí ẹ̀ṣẹ̀rẹ́ àlàkalẹ̀ òun náà nù fàdé ilé làwọn ń pè ní natural method, because eléyìí kò ní side effect kankan ní lára. Fàyẹ̀ pé ní àwọn àfáà ní pé tí wọ́n bá ṣerú ẹ̀, ó gbọ́dọ̀ jẹ́ pẹ̀lú ìmọ̀ sí ọkọ àti ìyàwó tí wọ́n máa ṣe. Now, Ibn Rajab ó kó ti àbódárúkọ case yìí láti fi justify case míì tí ń padà ń bọ̀, torí á padà ṣàlàyé case either abortion ni àbí miscarriage. So àméjèèjì yìí wọ́n ní ń ṣe àwọn àfáà ṣàlàyé cases méjèèjì yìí àbáwọn mìíràn tó tún jọ mọ́ nínú hadithu inna ahadakum yujma khalquhu fi batni ummihi arba'ina yawman, pé wọ́n ní ó ṣe pẹ̀lú àwọn nǹkan wọ̀nyí. So lára àwọn ẹ̀rí táwọn wá mú wá nígbà tá a bá ń ṣàlàyé òun náà ni ẹ̀rí al-azlu tá ń pè ní coitus interruptus yìí ni pé kí ọkọ kó release sí, kó withdraw ara rẹ̀ kó lára ìyàwó. So bó ló ṣe jọra wọn pẹ̀lú ọ̀gá lára pé àsìkò àti pèrún ó ti tó, bóyá ńgbà tí a bá pèrún tán àbí insha Allah ta'ala ní ọ̀la pẹ̀lú ògo Ọlọ́run kọ́lọ́n kó fi ẹ̀mí wálẹ̀. Naam, tí à ń sọ́bọ̀ ni wípé hadithu inna ahadakum yujma'u khalquhu fi batni ummi arba'ina yawman nutfatan àtàwọn stages tó tẹ̀lé, àwọn àlàyé tó rọ̀ mọ́ ó pọ̀. Hadithu yìí bàtà ń ṣàlàyé azilu, àwọn àfáà ní azilu pẹ̀lú àwọn masáìlú yìí nípa àwọn àlàyé mi láti padà máa ṣe insha Allah ta'ala. Wọ́n ní ká tó lè ṣe àfi ká kọ́kọ́ wo àwọn stages míì ìtẹ́ àdífì dákọ ní sí mẹ́rin ni pé yóò di ní èjì ẹ̀ta ẹ̀rin ní àárín 100 ọdún àti ogúnjọ́. Pàtàbá lọ Suratul Hajj, ááyà ẹlẹ́ẹ̀karùn-ún, a rí pé Ọlọ́run ṣàlàyé ìdẹ́dà náà níbi sọ pé ní yá ayyuhan nasu inna Ya ayyuhan nasu in kuntum fi raybin min al-ba'thi fa inna khalaqnakum min turabin thumma min nutfa. Ọlọ́run ní pé ó pe gbogbo àwọn ọmọ ẹ̀dẹ́ ènìyàn pé ẹni tó ń bá ń ṣiyèméjì nípa wípé ǹjẹ́ Ọlọ́run ọba yóò gbé wa dìde bí, ǹjẹ́ yóò tún wá gbé dìde lẹ́yìn ikú, yìí ń tó bá jọ àwọn kan lójú, Ọlọ́run ní ká kíyèsí ìdẹ́ẹ̀dá wa láti pìlẹ̀. Ọlọ́run ní pé inna khalaqnakum min turabin, òun dá yín látara yẹ̀pẹ̀, yíwọ̀n Ádámù alayhi salatu wassalam. Thumma min nutfatin, lẹ́yìn náà látara ẹni tá a dá látara yẹ̀pẹ̀ láti wá ń dá èyí tó kù látara nutfa, látara àtọ̀. Ti suratul Hajj nù. Tátún wọ suratul Mu'minun aya 12 títí di 14, Ọlọ́run ní walaqad khalaqnal insana min sulalatin min tin. Stage àkọ́kọ́ nù. Thumma ja'alnahu nutfatan fi qararin makin. Thumma khalaqna an-nutfata 'alaqatan fa khalaqna al-'alaqata mudghatan fa khalaqna al-mudghata 'idhaman fakasawna al-'idhama lahma thumma ansha'nahu khalqan akhar fatabarakallahu ahsanul khaliqin. Ọlọ́run ní òun dá ẹ̀dá ọmọ ẹ̀dẹ́ nìyẹn fi min sulalati min tin, yìí ti Ádámà látara ìyẹ̀pẹ̀, látara ọrọ̀fọ̀ Ọlọ́run ti dá òun. Lẹ́yìn náà lọ látara Ádámà, thumma ja'alnahu nutfatan fi qararin makin, látara Ádámà gbogbo tó kù pátápátá yàtọ̀ sí Isa alayhi salatu wassalam, Ọlọ́run ní látara nutfa lòun ti dá àwọn tó kù. Lẹ́yìn náà thumma ja'alnahu thumma khalaqna nutfata alaqa, látara nutfa yìí ni pé ogójì ẹ̀jẹ̀ ẹlẹ́ẹ̀kejì, ogójì ẹ̀jẹ̀ àkọ́kọ́ sọ ní nutfa, ogójì ẹ̀jẹ̀ ẹlẹ́ẹ̀kejì yóò di ẹ̀jẹ̀ kíkì. Fa khalaqna alaqata mudghah, lẹ́yìn ẹ̀jẹ̀ kíkì yìí ni pé ogójì ẹ̀jẹ̀ ẹlẹ́ẹ̀kẹta yóò di bá sí ẹran. Fa khalaqna al-mudghata idhaman, eléyìí ò sínú hadith. Lẹ́yìn náà, lẹ́yìn tá a dá bá sí ẹran tán, òun la wá dá ó di egun. Fakasawna al-'idhama lahma, lẹ́yìn stéèjì egun àwa da àfi ẹran sí ilá. Subhanallah alazim. Thumma ansha'nahu khalqan akhar, lẹ́yìn náà àtún wá dá àwọn ẹ̀dá míì. Lẹ́yìn ni pé lẹ́yìn tá a fi aṣọ sí ilá tán, so lẹ́yìn tí ẹran kọ́fà egun, ẹran kọ́fà egun, ẹ̀ sì máa yọ ojú, ẹ̀ sì máa yọ orí, ẹ̀ sì máa yọ ẹsẹ̀, ẹ̀ sì máa yọ apá. Ọlọ́run wá kíra rẹ̀ ní pé títóbi Ọlọ́run ọba, ọba adẹ́dá, ọba aṣẹ̀dá. So gbogbo àwọn stages yìí ìtaka yìí méjì, ìtaka inú ayé àyà rẹ̀ pé ní méje ni, àwọn ìpele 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 méje. So tàbá wá ro àwọn ìpele méjèèjì yìí pọ̀, hadith Ibn Mas'ud tó kó àwọn ìpele méjèèjì tí Kùránì kó tó mention yìí, hadith Ibn Mas'ud ti kó sínú wọn. Yìí ni pé àwọn méjèèjì yìí wọ́n ju ti hadith Ibn Mas'ud àyè pé ní ó ti kó sínú àwọn àyà yìí. Kódà tí ò sínú hadith Mas'ud ó ti wà ní lára àwọn eléyìí. So àtàbá wá kó àwọn àyà yìí àti hadith Ibn Mas'ud àti àyà àti Suratul Hajj tàbá wá kó jọ, ibẹ̀ ni àwọn àfáà tí wọ́n ń ṣàlàyé àwọn ọ̀pọ̀lọpọ̀ oríṣi nǹkan nínú rẹ̀. Nínú àwọn nǹkan tán ṣàlàyé ni wípé mata yatimu isqatul alhaml, nígbà wo ni àtọmọmọ yìí pé ní tó bá jáde látara obìnrin ìta àwọn ń pè ní bóyá pè ní miscarriage ní àbí premature delivery ní àbí ẹ̀bẹ̀ lóríṣiríṣi nǹkan tá a bá wọlé pé oyún wáyé látara obìnrin. Oyún tó wáyé látara obìnrin yìí, ńgbà wo làátó lè kírun sí i la? Ńgbà wo làátó lè kírun sí i la? Nígbà wo ni ó possible rẹ pé ní a lè sọ ló kọ? Ńgbà wo la lè sọ ló kọ? Ńgbà wo la lè ṣe àkíkọ rẹ̀ yìí ni pé ká pa ẹran ló kọ rẹ̀? Ńgbà wo la lè pa ẹran ló kọ rẹ̀? Nígbà wo ni a lè sọ wípé ní ó tọ́, ó lẹ́tọ̀ọ́ kí ìyàwó flush àbí kó àbọ̀tì oyún inú rẹ̀? Nígbà wo ni òní tí ní òní tó làmì ló sọ bẹ́ẹ̀? Ká bẹ̀rẹ̀ láti bóyá ibi tí then ẹ̀dà àpé àwọn wípé ní Ọlọ́run sọnù sọ́tù tọ́lá kò wípé ní wa ulatu hamlin ajaluhunna yada'na hamalahunna. Gbogbo àwọn tán bá ń ṣe ẹ̀dà tó wàfáàtì Yìí ni pé obìnrin tọkọ rẹ̀ kú, nú àwọn ọ̀nà náà lè gbà fi ṣe é dà wọn ni ẹni tọkọ rẹ̀ kú tí tó yẹ pé, sorry, ẹni tí ò sínú oyún, ordinarily ní pé ní kó lo 4 months 10 days, oṣù 4 àti ọjọ́ 10. Ẹni tó bá wà ní oyún ńkọ́, òun ó lo Al-Qur'an sọ wípé ní ajaluhunna an yada'na hamlahunna, nígbà tán bá tó deliver òun náà ní ìdá wọn parí. Tọkọ bá kú ní 7 o'clock tó ń sì bímọ ní 7:01, ó ti parí ẹ̀dá rẹ̀ nù. Àmọ́ kí wá ní hamulu? Ń gbọ́ wọn látọ̀ pé n ti bẹ nínú inú ìyá ní hamulu bó látọ̀ pé ní pé oyún ó di oyún, stages ni. Àwọn onímọ̀ òyìnbó àwọn pín sóríṣiríṣi stages lọ́dọ̀ títí wọn. So torí àsìkò kálíbà ètò lọ́bi tá à ń lọ, ká dúró lórí èyí tí àwọn onífọ́kọ̀ ìtọ́kàn wa nísìn jù nísìn báyìí. Tabara rí i pé hadithu Khuwairi tó ń sọ wípé 120 days ni wọ́n tó fẹ́ ẹ̀mí sí ara ọmọ. Hadithu míì wá wọ́n pé àkàyí wọn pàtàkì pé ní àwọn mítà ti kà náà ti tó. Òun sọ wípé ní 160 days ni wọ́n tó fẹ́ ẹ̀mí sí ara ọmọ. 120 days yìí ni pé oṣù 120 days, oṣù 4. Oṣù 4 ń fẹ́ràn pé níta hadithu yìí ni pé thumma yunfakhu fi yìí ni pé lẹ́yìn oṣù 4 ni wọ́n tó fẹ́ mi sí la, tí í ṣe 40 ọjọ́ ẹlẹ́ẹ̀kẹta, lẹ́yìn rẹ̀ wọ́n tó fẹ́ mi sí la. Hadith mi wá sọ pé ní yìí ni pé lẹ́yìn rẹ̀ bí ọjọ́ 10, ni pé tó bá ti di ọjọ́ 10, òun ni wá ń di arba'at ashurin wa ashra tóbìnrin fi ń ṣe ẹ̀dà, pé 40 oṣù 4 àti ọjọ́ 10 yìí ni pé lẹ́yìn tí wọ́n ti fẹ́ ẹ̀mí sí la, tó wàá tó máa pè ní yes, ẹ̀yà obìnrin yìí lóyún àbí kò lóyún. Lẹ́yìn ìgbà ohun tí ò bá ti sí nǹkan kan lára àjẹ́ pé kò lóyún nù. So ó ti wà available fún àti lọ́kọ mi, ó ti free, yóò máa yọ lọ́kọ mi. Then tí máa ń bẹ nú oyún, ajaluhunna an yada'na hamalahunna, kó deliver ní ẹ̀dà rẹ̀ ńgbà náà. Kí ń gbò wá ní ẹ̀dà? Ordinarily lẹ́yìn oṣù 6, yìí ni pé tóbìnrin bá kó tó bẹ́ẹ̀ lẹ́yìn oṣù 6 ó ti bímọ náà nù, so ó sì ti free. Àmọ́ ọkọ wa kú, ó sì bímọ ní ìṣẹ́jú kan lẹ́yìn rẹ̀, ó ti deliver náà nù. But nígbà tó yẹ pé ní kì í wá ṣe kó bímọ naturally, bóyá ó bímọ tó ṣe pé ní miscarriage ni, ó lè jẹ́ látara pé ní ọkọ tó kú, bóyá àrò ọkọ àbí nǹkan ló jẹ́ kí kó wá lásìkò tí ò tí ì tó. Ń gbò láàtò sọ wípé ní ọmọ tó bí náà ó ti di èèyàn, so ó ti free. Àwọn afáà ní pé ní tó bá ti di lẹ́yìn arba'ina yawma thalitha, èyí ni pé 40 ọjọ́ ẹlẹ́ẹ̀kẹta tí ó máa ṣe 40, 40, sorry, tí ó máa ṣe 4 months 10 days, so ó ti free nù. So a jẹ́ pé ní ó padà padà sí ìgbà tó bí ìgbà tó ń ka ta oṣù 4 àti ọjọ́ 10 fún un náà nù, so ó ti free. Tó bá sọ wípé ní kò tíì pé àsìkò ń kọ́, but ó ti wà nínú pé wọ́n ti fẹ́mi sí la, but kò tíì pé àsìkò oṣù 4. Ìtọ́ wá fa eléyìí ni wípé hadith míì wà, ẹ̀rí pàtàkì bá ka hadith Ibn Mas'ud, ó sọ wípé ní lẹ́yìn tó bá di oṣù 4 òun ni wọ́n tó fẹ́mi, wọ́n wá fẹ́mi sí la. Lẹ́yìn tó wá fẹ́mi sí la táwọn sẹ̀ wá ní pé wọ́n kọ àwọn nǹkan mẹ́rin, rísíkù rẹ̀, àrísìkí rẹ̀, ájàlú rẹ̀, lifespan rẹ̀, iṣẹ́ tí ó ṣe láyé àti hadith mi àti pé ní hadith Ibn Mas'ud gánà tó ni yìí òun nínú ẹgbàá wa ti Imam Muslim rahimahullah wọn tàwa sí à òun ó ọ̀tánẹ́tì ẹ̀ ni. Ntọ́hún sọ fún bẹ́ẹ̀ ni wípé wọ́n kọ́kọ́ kọ àwọn nǹkan mẹ́rin yìí ni pé wọ́n ka rìsìkí rẹ̀, ájàlí rẹ̀ àti iṣẹ́ tí ó ṣe àti irú tí ó bàjẹ́ láyé, kálẹ̀ tó wá fẹ́ ẹ̀mí sí i la. Tó túmọ̀ sí wípé wọ́n ti kọ́kọ́ pé gbogbo wọ́n ti kọ́kọ́ mọ kádàrá rẹ̀ before kó tó jẹ́ èèyàn. But àdìsí sọ pé yóò kọ́kọ́ jẹ́ èèyàn náà kó tó di pé ní wọ́n ṣe kádàrá rẹ̀. Àtúnwárí hadithu mi tó sọ pé ní lẹ́yìn 40 ọjọ́ ẹlẹ́ẹ̀kejì ni wọ́n ti fẹ́mi sí la. Lẹ́yìn 40 ọjọ́ ẹlẹ́ẹ̀kejì onínú hadithu míì ni pé wọ́n ti fẹ́ ẹ̀mí sí la. Yìí ni pé lẹ́yìn 40 ọjọ́ 2 yóò máa jẹ́ oṣù 2 àti ogúnjọ́, kì í láti ìkóṣù 3 ni wọ́n ti fẹ́mi sí la. Tàbáyì ti fẹ́mi sí la, ó ti dèèyàn náà nù. Tàbáyì ti dèèyàn, bóyá ó padà di oṣù 3 kó tó wáyé ni àbó wáyé instantly bẹ́ẹ̀ náà tá ń pè ní oyún wálẹ̀, ó ti dèèyàn náà nù.
So irú eléyìí náà, òun náà yóò liberate obìnrin kúrò nínú ìdá rẹ̀, ayé pé ó ti fi ìní pé lẹ́yìn 40 ọjọ́ 2. So àwọn hadithu yìí òun ló wá ló emanate lọ síbi gbólọ̀ àwọn àfáà tó póríṣiríṣi. Àwọn sọ wípé ní no, tí obìnrin bá ní misdelivery, miscarriage láàrin 40 ọjọ́ ẹlẹ́ẹ̀kejì, ó ti free. Wọ́n pẹ́ pé no, kò tí free títí tó fi di 40 ọjọ́ ẹlẹ́ẹ̀kẹta pẹ̀lú tó free. Kódà àrínà àwọn afáà sọ pé ní lẹ́yìn 40 ọjọ́ àkọ́kọ́ tó sì wà ní àtọ̀, nígbà tó sì wà látọ̀, kò tí ó sì di formative stage ló wà, kò tí di nǹkan kan. Àmọ́ gbà tó ti lè di lẹ́yìn 40 ọjọ́ ẹlẹ́ẹ̀kejì, tó ti di alákọ̀ yìí ni pé tó ti di ẹ̀jẹ̀ kíkì. Ẹ̀jẹ̀ kíkì ni ní first stage dídá ẹ̀dá ọmọ ẹ̀dẹ́ nìyàn. Tẹ́jẹ̀ kíkì báyìí lè wálẹ̀, àrínú àwọn afátọ̀ sọ pé ní tó ti parí ẹ̀dá ẹ̀ náà nù. So àmọ́ tabatọ́ wá ń sọ láwọn míì tátọ̀ padà máa sọ àwọn yìí náà tún gbà wípé ní ẹ̀jẹ̀ kíkí tó fún nǹkan míì yìí ni pé fàpèjúwe fún gẹ́gẹ́ bí nísìn àkẹ́kọ̀ọ́ ni àbáṣọ ló kọ sáàsọ ẹ̀jẹ̀ kíkí ló kọ àbá níta ẹ̀jẹ̀ kíkí ló kọ. Àwọn tó wá ní wípé ẹ̀jẹ̀ kíkí ti tó láti free obìnrin pé ó lè lọ́kọ míì lẹ́yìn ìgbà tọ́kọ rẹ̀ ti kú tán, wọn ni pé no, wáyé pé ní ẹ̀jẹ̀ kíkí ni àní sọ ló kọ àṣẹ ní kí ni ṣe la. So àǹfààní pé àjẹ́ pé ní ẹ̀yìn náà gbà wípé ní kèétí ìdè yẹn nu, tó bá dé yẹn ni àṣọ ló kọ. But àìgbà yí pé ká sọ ló kọ, ká ṣe ká pẹran rẹ̀, àjẹ́ pé kèétí di èèyàn òun náà nù. Ọ̀tún tó sáà rẹ̀ ní wípé lẹ́yìn ìtọ́ àwọn afápadà ìtọ́ àlè sọ́márì ẹ̀ ní wípé lẹ́yìn tá a bá ti di pé oyún wálẹ̀, tá a sì ti rí pé ṣéèpù ọmọ èdè yẹn ń bẹ lára rẹ̀, láti gbà wọn ó ti àákírun sí i la. So tó bá ṣe é wẹ̀ àáwẹ̀, tó bá ṣe wẹ̀ àníwẹ̀, bàtà lè kírun sí i la, a lè fún un lókọ, a sì lè pẹran rẹ̀. But ìfún gbogbo ta kàkà lẹ́yìn kì í ṣe ọ̀ràn yẹn, but tá a bá ṣe kò sí láìfi, but ó dáa kákírun sí i la nígbà pé lẹ́yìn kò require anything. Àfún lókọ iná kò require anything, but ẹran pípa yíyún ó ní financial implication. Bí pa bá ka so kápa, bí pa ò sì kàkà fi lẹ̀, kò sí ẹsẹ̀ ń bẹ̀. Àmọ́ afákan rẹ̀ pé nígbà tó kó náà Ọlọ́run ti dá, ó ti dẹ́ẹ̀dá rẹ̀. So internet sọ̀rọ̀ sọ́sọ́ yìí ni pé ní kullu mawludin marhun bi aqiqatihi, gbogbo ọmọ tá a bá bí òun náà ni a gbọ́dọ̀ pa súnà rẹ̀. Eléyìí náà sì ni mawludi ni, nígbà tó ti di èèyàn, wàládùn ti di wàládùn náà nù. Ọ̀bá tó káyọ̀ bá sọ kì í ṣe ọ̀ràn yẹn sásìkò òun òtítọ́ tó bá ti tó, so ká pọ̀ sí ní pẹ̀lú ògo Ọlọ́run ọba. Àwọn èyí tí tó kù, so náà kéèsì tó kù ni kéèsì abortion, ni pé ńgbọ̀wọ́ ni ǹjẹ́ ó lẹ́tọ̀ọ́ kí obìnrin àkọ́kọ́ ọkọ àti ìyàwó kí wọ́n ṣẹ́yún, káwé báwọn ká má sọ pé obìnrin nìkan àbí ká má sọ pé ọkùnrin nìkan. Ńgbà wo ló tó lẹ́tọ̀ọ́ fún ọkọ, fún fámílì láti terminate oyún lára ìyàwó? Pẹ̀lú ògo Ọlọ́run ọba, Ọlọ́run kò fẹ́mi wáyé lámàsàlàyé lè ní ọ̀la insha Allah ta'ala. هذا وصلى الله وسلم على نبينا محمد وعلى آله وصحبه وسلم. عليكم السلام. Ara àwọn ni coordinator. No, àwọn ni coordinator sẹ.
Lórí bí ìsúná kí wọ́n pa súná fún ọmọ rẹ̀. Now, tí òbí bá wà tó wà tó kọ́ bímọ, ó struggle pé òun ò rí, òun struggle pé kóun pa kò rí pa. Ó kàn sọ gbogbo nù. Wọ́n dẹ̀ bá life lọ. But ìgbà tó tún yá, wọ́n tún sọ lẹ́ẹ̀kejì. Ó tún bímọ lẹ́ẹ̀kejì náà, wọn ò but ní gbogbo oníṣẹ́ ẹ̀ pé wọ́n ṣe cesarean section wọ́n ṣe tó máa ń gbà nǹkan lọ́wọ́ wọn. But despite that, up to bá yín sọ̀rọ̀ yìí, wọn ò tí ì pa súná ọ̀dọ̀ àwọn ọmọ yẹn dẹ̀ ti dàgbà. Báwo ni bàbá yìí máa tán inú súná ọmọ yìí?
Ọlọ́run sàn yín lẹ́san rẹ̀. Èyí nǹkan tó wá béèrè ni wípé tọ́lọ́run bá bá kádàrá wípé bàbá tó bímọ kò rí sóná ọmọ pa, ìkíní, ìkejì, ìkẹta táwọn ọ́fíìsì tá fi dàgbà, kí ni ìdájọ́ rẹ̀? Nínú àwọn religious obligation ni àkíkọ̀ wà, òní súná wà lórí bàbá, kí bàbá kó pa ẹran fún ọmọ rẹ̀ níjọ́ keje. Tí ò bá rí sí níjọ́ keje, níjọ́ keje ẹlẹ́ẹ̀kejì, tí ò bá rọrùn níjọ́ keje ẹlẹ́ẹ̀kẹta, tí ò bá rọrùn, ìtòrin ilẹ̀ náà àfáà ní pé gbogbo ìgbà tọ́lọ́run bá ní pé kó rọrùn fún kó pa, even táwọn bá ti dàgbà kì í jù.
Bí gbèsè ni. So tó wà ní liability rẹ̀. Gbogbo tọ́lọ́run bá ní pé kí ipa kágbára ó ká kópa, kò sì wá padà dandan kópa gbogbo ẹ̀pọ̀ lẹ́ẹ̀kan náà. Bá jọ̀lọ́ tọ́lọ́run bá ti pọ̀ àti tóbi méjì àbí mẹ́ta, tó bá rí kan kó pàtà kọ́kọ́, tọ́lọ́run bá tó ń ṣe ìgbàsírí kó tó pàtà ẹlẹ́ẹ̀kejì, tọ́lọ́run tó ń ṣe ìgbàsírí kó tó pàtà ẹlẹ́ẹ̀kẹta. So kò sí láìfi ń bẹ̀. Àwọn àfáyè tó sọ wípé ní ó tún dáa náà wípé gẹ́gẹ́ bí social solidarity láàrin àwa mùsùlùmí, takafulu ijtimai, a lè máa ra wa lọ́wọ́ lórí ẹ̀. Ẹni tá a bá jọ ń lára àwọn ojúṣe àwọn ìmáàmù wa náà nù. So ìmáàmù tí wọ́n mọ̀ wípé ní èrò ẹ̀yìn ọ̀kan lára àwọn jàmá mọ́sálásí bímọ, wọn ò rí sóná pa. So a wá di pé sí ò sáburú, tá bá padà rí wípé ní bóyá financial problem ni wọ́n ní, tá a sì rí pé bóyá ń bẹ nínú àwọn tí ń bẹ nínú mọ́sálásí hùn, tọ́lọ́run lè ní kíkan lágbára àti ṣe irú ìrànlọ́wọ́ bẹ́ẹ̀, kò sí láì fi ká ti ká bára ẹni bẹ́ẹ̀ sọ̀rọ̀. Àbí sápá náà bá nínú pọ́ọ̀sì mọ́sálásí, so kò sí láì fi kí ká fún ìdá ká ra ẹran ká gbélé bàbá ọmọ lọ́wọ́, àbí ká fún ló pé owó ẹran ni. So ilé náà kò sí láì fi ń bẹ. Lára àwọn ọ̀nà tí Islam gbà pé àfi lè máa fi ràn ara wa lọ́wọ́, òun náà ni òun náà ló wà. Bẹ́ẹ̀ lọ́n kọ́ lọ́n kó ṣe ní ọmọ ṣe ní rọrùn fún wa. Kódà lára ẹ̀ náà tó ní pé bọ́í ìyàwó náà ló bá ní ni ìyàwó náà lè òun náà lè ó lè donate ẹ̀ fún ọkọ, kò sí kéde pé tó láti ní kó jẹ́ tó lá ìwọ lórí bàbá ni, pọ̀tẹ́lómi bàbá tó bá help ẹ̀ kì í ṣe wọ̀ ní kúkúrú.
Ìbéèrè kan náà ni nípa àlàyé tẹ́ ṣe nípa ìdá yálà ẹni tí ọkọ rẹ̀ kú àbí ẹni tí ọkọ rẹ̀ kọ̀lẹ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ka àwọn àdìsí tó sọ̀rọ̀ nípa bọ́lá ṣe ń dá ẹ̀dá yẹn. Ṣé àdìsí based on àdìsí wọn làwọn yẹn fi wọ́n fi sọ àwọn déèsì àwọn ìdá tí ẹ̀kan tí obìnrin ṣe. Ṣé fẹ́ kẹ́ ẹ ṣàlàyé rẹ̀?
Ok, no, kìí ṣe lórí hadith náà fi sọ ẹ̀dá méjì ní bẹ yìí ni pé waiting period méjì ní bẹ fún obìnrin. Ìsídà ẹ̀dá tó talaq pé ìnúsùrù ìkóra dúró tí ó ṣe lẹ́yìn tàbá talaq tán. Ní tí Kùránì wí ni pé ní wal mutallaqatu yatarabbasna bi anfusihinna thalathata quru, wọ́n ó dúró fún quru mẹ́ta. So interpretation quru àwọn àfa wọn dífà lórí rẹ̀ pé ṣe menstruation ni àbí purification. Ìtòrin lẹ̀ jù ni pé purification ni, torí pé purification ni fatiwa ìyá ńlá wa Aisha radiyallahu ta'ala anha tó máa ń fatiwa tó máa fíkì tó ń tó gífù nù wípé ìmára mẹ́ta. So n táwọn afáfin fún ní sọpọ́tì kó ń lórin lẹ̀ jù ní pé àkọ́kọ́ náà obìnrin ni, ẹ̀kejì ìyàwó Nabi sallallahu alaihi wasallam ni, ẹ̀kẹta láyé lọ́jọ́ ayé Nabi sallallahu alaihi wasallam táwọn obìnrin bá lè bá tábà béèrè fatiwa lọ́wọ́ rẹ̀ fífi ń dá wọn lónù, Ànábì sallallahu alaihi wasallam kò give any comment lórí ẹ̀, tó túmọ̀ sí pé ní olórin ilẹ̀ jù ní ẹ̀ẹ́dà kanu. Ẹ̀ẹ́dà ẹlẹ́ẹ̀kejì òní ẹ̀ẹ́dà tó wàfàt ni pé waiting period tọkọ bá kú, Quran sọ lẹ́yìn náà wípé ní wọ́n tààrọ̀ bá sà fún arba'ata ashhurin wa ashra. But hadith kan wá kà yìí pẹ̀lú calculation wa ń jẹ́ kó yà wípé ní àyẹ́ pé àsìkò tọ́lọ̀ máa fi ń dá ẹ̀dá èèyàn òun ni oṣù mẹ́rin tí Quran ní sí kí kọ́bìnrin ó fi dúró. Lẹ́yìn oṣù mẹ́rin òun tí yóò sóyún, ìtumọ̀ sí ní pé ní kò sí nǹkan kan nú rẹ̀ nù tí bá ń bẹ ní àbá ti mọ̀. Kò kì í ṣe pé àwọn àáfàá wa calculate àdìsí ló jẹ́ ká calculate period, no. A padà gbọ́ ní àdìsí ló padà jẹ́ ká kó yí wa wípé ní òkè ajẹ́ pé oṣù mẹ́rin tí Kùránì ìwé àtọ́jú mẹ́wàá ajẹ́ pé ní àsìkò tí Ọlọ́run fi ń dá ẹ̀dá nínú màmá rẹ̀ òun ni.
Ìbéèrè mi kejì náà ni
Assalamu alaikum.
lábẹ́ ìbéèrè
Jazakallahu khair.
Àyàkùn.
Nítorí time, wọ́n torí time ìbéèrè márùn-ún tí tèmi bẹ̀rẹ̀ ọ̀kan náà ẹyọ kan nílé mi inshallah. Ẹ dákun, àlàyé tó fi ṣàlàyé lórí àdéhùn tí ẹ̀ka lórí pé wọ́n ṣe ń kọ kádàrá yẹn. Tẹ wá tún sọ pé ó ṣe lórí yóò yà ní àbórí àbí orí. Ṣé eléyìí ṣe déédéé àwọn tó máa ń pín pé àwọn kan bẹ tó jẹ́ pé Ọlọ́run kan fẹ́ràn ẹ̀ kò pé Ọlọ́run ni wọ́n, àyè ó ṣe dáadáa, kò ṣe dáadáa. Ṣé yẹn náà lọ lábẹ́ pé lórí kádàrá pé ṣèkí àwọn.
Àwọn ṣe ok, ẹ ṣeun. Ṣẹ́rí hadithu yìí Akànnì ká máa mú ni ó gùn gan. So hadithu Ibn Mas'ud yìí ó gùn torí nǹkan tó rọ̀ mọ́ pọ̀. So abala kejì ní kéèsì kádàrá ntó dóṣù alábẹ̀rẹ̀ náà ó pọ̀, kí la ń pè ní kádàrá, bó ní ṣe máa ń ṣẹlẹ̀, Ǹjẹ́ a lè lo kádàrá as an excuse láti má ṣe tọ́lọ́run? Àbí ẹlòmíràn pé ní ọ kírun ní pé àkọọ́lẹ̀ akádàrá náà ní ẹ̀sán bá abẹ lọ́hùn. So àtàwọn oríṣiríṣiríṣiríṣi nǹkan mi. So àti pé ǹjáde sí yìí nígbà tá a mọ̀ sí pé after èèyàn ṣiṣẹ́ dáadáa kò ṣiṣẹ́ dáadáa, ó ti wà lọ́dọ̀ Ọlọ́run, á sì mọ́. Ṣé àwa wà nípa ní àní sinsin lọ́run bá mọ́? So ó jọ hadithu opposite rẹ̀ ní hadithu Ibn Abbas radiyallahu ta'ala anhuma. Tàpé nínú hadithu Ibn Abbas yìí tó yẹ pé ní kuntu radifa nabi sallallahu alaihi wasallam, pé anabi sallallahu alaihi wasallam ń gbé sẹ́yìn lórí ràkúnmí rẹ̀. Anabi wá wí fún pé ní ǹjọ́ máa hákù Ọlọ́run, ǹjọ́ máa wọ Ọlọ́run ọba lórí àwọn ẹrú rẹ̀ àti wọ ẹrú ìwọ̀tọ́lẹ̀ ẹrú Ọlọ́run ọba náà lórí Ọlọ́run. So tọ́lọ́run máa fẹ́ ṣe fún wa. Ibn Abbas ní pé wọ́n Ọlọ́run àtòjíṣẹ́ ló mọ̀. Takàfẹ́ ló ní pé anabi ní pé ní nínú wọ̀ tí ẹrú Ọlọ́run bá ní lọ́dọ̀ Ọlọ́run ni wípé kọ́lọ́run kó fi ẹni tó bá kú muwahidan, tó sin Ọlọ́run bá kú, kó fi àlùjánnà, ni pé nínú right, fundamental right ni tọ́lọ́run máa tó bùn wa. Kò sí nǹkan kan tó sàn lórí Ọlọ́run ọba. So Ibn Abbas ni rẹ̀ wá dùn wípé ah, ṣé kò ń sọ fáwọn èèyàn? Anábì ní pé la, má sọ fáwọn èèyàn. Fàyà tẹ́kìlù tọ́tọ́ wá ti wí bẹ́ẹ̀, wọ́n gẹ̀lẹ́ ń tẹ́, wọn ò ní sin ẹnì kankan, ò ní sin mọ́, wọn ò ní kírun mọ́, wọn ò ní gbà tí bá ti máa yí pé ní o ti ṣọ́ fún mi pé bá ti ní tàwhídì ìyẹn wà lìjánná kí tó ló kù. So bẹ́ẹ̀ náà nílò eléyìí náà. Nígbà tá a ti máa yí pé ní àwọn sàbí náà bí ẹ̀ nàbì sàlá pé àtọ̀ wọ́n mímọ̀lẹ̀ àmàlì ìwọ látọ́ máa ṣiṣẹ́ fún ìwòrán nàbì sàlá náà pé àlà i'malu fa kullun muyassarun lima khuliqa lahu. Ẹ máa ṣiṣẹ́ o, ẹ máa ṣiṣẹ́ o, gbogbo dáadáa tọ́lọ́ bá kọ́ mọ́ yàn lọ́nà ò jẹ́ kí kó mọ̀ sí nírọ̀rùn fún. So pẹ̀lú ògo Ọlọ́run tó bá tó padà débi àtúpadà ṣe àlàyé lórí ẹni jù báyìí lágbára Ọlọ́run. Jazakumullahu khairan.